Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Iṣẹ́ tá a bá fẹ́ ṣe, ká tètè, tá a bá ti bọ́ sí workshop tá a ti fẹ́ ṣiṣẹ́. Àwa tó bá dẹ̀ ń ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù, àwọn tó bá ń níṣẹ́ ṣọ́ọ̀bù tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ ṣọ́ọ̀bù, ẹ̀wọ̀n àwọn nǹkan yẹn ó risk fún wọn díẹ̀ ńsìn, torí wọ́n ń dá àwọn èèyàn láàmú, wọ́n ń dá àwọn èèyàn láàmú. Wọ́n máa ń pa àwọn kankan ní cash cash. Ó ti bẹ̀rẹ̀ láti bí ó ti bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ bí a month ago. Bó ṣe wà ní Tripoli ló wà ní Benghazi, ló wà tí káàkiri ń sìn. So wọ́n dẹ̀ ń mú àwọn ènìyàn. Ìwọ tó bá fẹ́ lọ síbi iṣẹ́, tó bá ti bòdì sí wọ́ṣà, Ọlọ́run ti bọ̀ tí pé wo wò pé àti náwó taxi ó ń ṣe é, o ò lè avoid owó taxi yẹn. Owó tó lè avoid tó jẹ́ kékeré yẹn, tó bá mú ẹ, wàá lè avoid owó ńlá, because gbogbo àwọn pé ká máa ṣe àwọn sára wa, àá dẹ̀ lè náwó fún obìnrin. Ìyẹn ó yẹ kó kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ tètè, tẹ́ bá ti kúrò, àsìkò táwọn náà bí ọ̀nà bí iṣẹ́ ìjọba ni, àsìkò táwọn ń ṣiṣẹ́ wọn náà ni láti bí after 10 àárọ̀, 11, tó bá máa fi di bíi 2, 3, so wọ́n ń di 4. So wọ́n tó bá dẹ̀ fẹ́ mọ̀ pé movement yẹn ni wọ́n fẹ́ rìn, á jẹ́ kó máa mọ àwọn kọ̀rọ̀kọ́rọ́ láti bá rìn, láti rìnrìn ẹ̀. Taiwo Saheed Amo, okay. So ìwọ tó bá fẹ́ rìnrìn kọ̀rọ̀kọ̀rọ̀ ní moment tá a sọ yìí, mọ bó ṣe máa rìn. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ tó ń ṣiṣẹ́ shop, ẹ̀yin tẹ́ bá ń ṣiṣẹ́ shop, ẹ gba àwọn ìwé tó yẹ kẹ́ ẹ gbà. Èmi ní ti àwọn baladia ní gbogbo everything tó yẹ kẹ́ ẹ gbà tẹ́ máa lẹ̀ mọ́ shop yìí. Ẹ̀yin tẹ́ bá ń ṣiṣẹ́ shop, ẹ mọ kínní, because most of àwọn tó jẹ́ jẹ̀díd tó ṣẹ̀ṣẹ̀ dé, àwọn tó jẹ́ jẹ̀díd tó jẹ́ pé àwọn kan ń wáṣẹ́ ni, ibi tó àwọn èèyàn wọn ò ní sọ kínní fún wọn, wọn á kàn gbà wọn sí ṣọ́ọ̀bù, wọn máa ṣiṣẹ́. Tí wàhálà bá wá dé, àwọn máa sá lọ. Àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ dé yẹn ló máa forí ko. Meanwhile, wọn ò mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn kàn rò pé ilẹ̀ tẹ́jú. So fún ẹ̀yin tẹ́ ń jẹ́ kọ́ àwọn èèyàn bá yín ṣiṣẹ́ náà, ẹ jẹ́ kó mọ̀. So tó bá di pé wàhálà yẹn bá fẹ́ dé, àwọn náà á lè yẹra, wọ́n á lè yẹra. Ẹ má kàn jẹ́ kó jẹ́. Ah, good morning. Thank you, thank you, Taiwo Saheed Amoti from South Africa. Thank you. Mo really like it. Thank you. Shankish, ẹ ó máa Shankish máa wà. Ẹ mọ̀ pé nínú àwọn èèyàn tó ń bá wọn ṣe Shankish, nínú àwọn èèyàn wa náà ló ń wà láàrin wọn, nínú àwọn èèyàn wa ló wà láàrin wọn. Ṣó ti yé yín? Ẹ wò, ìgbà kan, àwọn tó jẹ́ àwọn èèyàn wa, àwọn ló lead wọn wá, wọ́n máa lead wọn lọ sílé àwọn Áfíríkà. Wọ́n dẹ̀ mọ̀ pé àwa Nàìjíríà, àwa la lè san owó gidi. Ṣó ti yé yín? Àwa Nàìjíríà la lè san owó gidi. Tó bá mú Nìjẹ́, a kàn fi, tó bá mú wọn bí one day, wọn 2 day, wọn á fi wọn lẹ̀. Wọ́n mọ̀ pé àwọn yẹn ò lè náwó, but àwa Nàìjíríà la fẹ́ kú. Ṣó ti yé? Ẹ bákan náà, fún àwọn tó ń ṣiṣẹ́, èmi ni àwọn human trafficking tó ń gbé àwọn ènìyàn wọlé, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra. Gbogbo àwọn nǹkan, mo ti sọ àwọn ọ̀rọ̀ yìí láìmọye ìgbà dáradára. Mo ti sọ àwọn ọ̀rọ̀ yìí. Ẹ̀mí rí Olúwa ló pé mo kí yín, good morning. Mo ti sọ àwọn ọ̀rọ̀ yìí ní àyímọye ìgbà dáadáa. Ṣó ti yé? So ẹ wọ́n àwọn àsìkò tá a wà yìí, wọ́n mú yàn lọ́wọ́, wọ́n ń ṣe, wọ́n ń kó àwọn èèyàn, wọ́n ń kó àwọn èèyàn. So fún àwọn tí ó bá jẹ́ wípé ọ̀n ní bó bá ń wẹ̀ kó o ní nǹkan tó yẹ kó o ní ibi ìbá yìí yóò gba pé kìnìún yẹn. Òun ni mo ṣe máa ń wo ẹlòmíì, bó ń wẹ̀ kó o ní ibi tí ìwé yẹn ti, àwọn ìwé tó náà ní ibi tó ti ṣiṣẹ́, òun náà ní wípé kò fẹ́ lọlé, àwọn bíi airport, wà lọlé. Tó bá ní àwọn jẹ̀ ní ìwé lọ́wọ́, wà lọlé. Bọ́ pé ó wà ní ìbá yìí, àwọn ọmọ tó yẹ pé ojú wọn ń go láti ká tó ṣe iléyá, iṣẹ́ ò fi bẹ́ẹ̀ sí. Ìwọ̀nba tó bá rọra ń rí, ìwọ̀nba tó bá rọra ń rí, ó máa rọra máa fọwọ́ pa ni, wàá máa fi jẹun, wàá máa save díẹ̀díẹ̀. Bọ̀ pé kó wá máa tún wá rìn kiri. Good morning, brother mi Ọláníyì Samuel, mo kí yín. Ìfẹ́ Olúwa ọmọ adé, mo kí yín. Ṣó ti yé wa? So gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ pé ẹ wà ní Libya, ẹ jẹ́ ká cut coat wa according to our size. Ẹ jẹ́ ká cut coat wa according to our size. Sorry, ẹ má bínú. So bó ṣe jẹ́ nìyẹn, mo ní kí n mú update yìí wá fún yín. Ẹ lè bá wa share ẹ̀ fún àwọn tó bá wà níbí. Ìwọ tó bá dẹ̀ wà ní Nàìjíríà tó ń sọ fún ẹ, tó jóbìnrin, tó ń sọ fún ẹ wípé wá travel, iṣẹ́ kan ló fẹ́ lọ ṣe, wá travel, a máa ń sọ yẹn dáadáa ń bí. Tó o bá ti dára ẹ lójú, rò dáadáa o. Kò sí travel kankan tó ń gbéyàn gbórí ilẹ̀ tó easy o. Ṣó ti yé? Kò sí travel tó ń gbéyàn gba orí ilẹ̀ láì wọ plane tó easy. So ìwọ tó bá jọkùnrin náà, tó wá o ti jẹ́ ẹni tó o kọ́ṣẹ́ kankan ní Nàìjíríà, o ò ní iṣẹ́ ọwọ́ kankan, o ò mọ iṣẹ́ ọwọ́ kankan, o tíṣà ní ẹ́, kíní kan ní ẹ́, fúbọ́là kan ní ẹ́, ó wá ní pé kó gba route yìí, ibi route yìí tó bá mọ̀ pé o ò ní dúró nílùú yìí, ọ̀dẹ̀ ní fi ẹ́ ṣe bí ẹrú nílùú yìí, òun ni kó dúró kó o bá níṣẹ́ lọ́wọ́. Bọ̀ tó bá yẹ kó bí o fẹ́ lọ kọjá sáwọn bí Yúróòpù ni, Ọlọ́run tọ́lọ́run bá bẹ̀ ṣe, tó o bá mú ọ̀rọ̀ àwọn ikú ojú ọ̀nà yẹn kọjá wẹ́, o lè máa lọ gbá bọ́ọ̀lù ẹ ní Europe. But try kó máa ní iṣẹ́ kankan lọ́wọ́, at least á sì lè jẹ́ pé kó o máa fi orí nǹkan kan mú sẹ́nu ká mú, torí o ò lè níṣẹ́ lọ́wọ́ kó o wọ irú ìlú báyìí, kó má ibi ìlú number one ní Áfíríkà tó jẹ́ pé ìlú tó jẹ́ pé tó níṣẹ́ ọwọ́ bá wọ̀ wàá jẹun, òun ni Libya. Àwọn èèyàn wa ló kàn bàjẹ́. So fún àwọn tí wọn ò bá tiẹ̀ tí wọn ò wò, àwọn connections ló bà Libya jẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ ni, àwọn ló bàjẹ́ because àwọn ló jẹ́ kí àwọn àràbò kójú wọn wà nínú kínní. Àràbò náà ti ní, àràbò náà ní connections. Àràbò, Arab ama náà wọ́n ní àwọn ọmọ wa, ama àwọn ọmọ wa tún máa sanwó, a máa fìdí sanwó fún Arab. Àwọn tí ò dánú wọn ni o, àwọn tí ò dánú wọn ni o. So kọ́lọ́run ṣàánú gbogbo wa. Ìwọ tó bá ń ṣe iṣẹ́ yìí tó àbí tó ń ṣe iṣẹ́ ọwọ́ tó wà ní Libya, òun láti fún yín ní update yẹn. Ìgboro kò dá títí dìgbà tí àwọn nǹkan yìí máa fi, ó níye ìjọ́ tó máa fi ṣe, ó níye oṣù, ó lè jẹ́ oṣù 1, ó lè jẹ́ oṣù 2. So tó bá ti di pé a tún fi wọn sílẹ̀, bó ṣe máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Ṣó ti yé? Bákan náà, ẹ̀yin tẹ́ ń kọ́ àwọn èèyàn wọlé, ìwọ̀nba owó is okay fún gain. Àwọn ẹni yìí, ẹ̀yin ò kì í rò meanwhile àwọn èèyàn kan ló bí wọn. Ẹ ń wò pé tán ẹlòmíì bá kú, àìmọye ọmọ mi tó ti kú tó jẹ́ pé ẹ sọ fún ìyá wọn wípé ọmọ wọn ti jẹ́ pé Ọlọ́run, because kò ń ṣe pé ẹ̀yin lẹ gbé wọn wá direct, ó ní bẹ́ẹ̀ ṣe ṣe. Ẹni tí wọ́n dẹ̀ mú wọn wá lọ́wọ́ máa lọ túdì. Ó dẹ̀ ṣe é ṣe kó jẹ́ pé owó kékeré lẹ fún ẹni yẹn, ó lè jẹ́ pé 30,000 lẹ fi wá ọmọ ní Nàìjíríà tó dé, ó fi dé bí ọmọ ti kú. Ṣé 30,000 yẹn ló máa ká nígbà tó bá bẹ̀rẹ̀ sí bá fi ṣẹjọ́ ní Nàìjíríà? Gbogbo nǹkan wọ̀nyí, ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe, àmọ̀ràn náà lè fún yín. Àmọ́ gbogbo yín náà tán débi wípé a máa sọ wípé ẹ̀yin ojú yín rè, ojú yín rè, ojú yín rè. So ẹ ká ṣe ní wọ̀ntún ìwọ̀nsìn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe àwọn nǹkan yìí bọ̀, èyí tó dáa jù náà ni wípé iṣẹ́ ọwọ́ ẹni, àtẹ́lẹ̀ ọwọ́ ẹni kì í tán ni jẹ. Gbogbo àwa tá a jáde látàárọ̀, tá a fẹ́ jáde, gbogbo wa náà la máa rí tajé ṣe o. Thank you. Ẹ jẹ́ kí n sáré jáde. Mo sọ fún yín pé show wà, update mi ti jáde látànà. Mo sọ fún yín pé show wà. So tí n bá sáré jáde tí mo dé, mi ò ní pẹ́. Àwọn iṣẹ́ tá a ṣe ní sìn àti ìfi bẹ́ẹ̀ rí àwọn rẹpẹtẹ rẹpẹtẹ, àárín àwọn rẹpẹtẹ rẹpẹtẹ. So tí n bá dé, ẹ fún mi time. Mi ì tí mọ̀ bí iṣẹ́ tí mo fẹ́ ṣe, mi ì mọ̀ bó ṣe pọ̀ tó, mi ì mọ̀ bó ṣe kéré tó, but wọ́n ṣì pè mí fún kan. So tí n bá tètè dé, a máa ṣe show, a máa ṣe show tó máa ṣe kíni. Ah, mo fẹ́ wo ẹni mi kàn mọ́ bí mo ṣe lè wo ni. Ó dà pé iná ọmọ òkété wọ́n wá wò mí. So a máa ṣe show, a máa ṣe show. Àwọn ibi tá a fọkàn sí, mo sọ fún yín lórí ọ̀rọ̀ títí òkété of 18.
Ó ní àwọn kankan tí mo já kúrò, ó ní àwọn iṣẹ́ kan tí mo ti ṣe tẹ́lẹ̀ tó jẹ́ kí ọ̀rọ̀ justice for Ìyá Ìbejì tó jẹ́ kó wà easy fún mi. In fact, kò ń ṣe pé ó wà easy fún mi nìkan, fún easy fún àwọn tí family Ìyá Ìbejì. Ṣó ti yé yín? Mi ní láti sọ kó má dàbí pé bíyá mo tún reverse àwọn ọ̀rọ̀ yẹn látẹ̀yìn. Ṣó ti yé wa? So àwọn ọ̀rọ̀ tí mo ti sọ yẹn, tí nǹkan kan tí mo ṣe, àwọn nǹkan kan, mo já nǹkan kan kúrò. Ṣó ti yé yín? So tó jẹ́ pé nǹkan yẹn ó help, but ṣé ẹ rí nǹkan inú àwọn nǹkan tí mo ṣe ń gbà yẹn, ẹ má worry, tí n bá padà wá, a máa sọ. Ó níye táwọn náà gbé fún àwọn èèyàn, ó níye tí wọ́n gbé fún àwọn èèyàn lórí wípé kí wọ́n lè mú ọlọ́wọ́ síbí. Ó níye kí wọ́n lè mú ọlọ́wọ́ síbí àti àwọn tí wọ́n bá ń fẹ́ máa sọ̀rọ̀ lórí justice for Ìyá Ìbejì tó wà Nàìjíríà. But àwọn a máa padà wá, a máa wá sọ, a máa wá padà wá, a máa wá sọ, because ẹ mọ̀ pé time tí màá fi ṣe show, mo máa ń farabalẹ̀ fẹ́ ṣe show justice for Ìyá Ìbejì ni. Tẹ́ bá dẹ̀ wò, in fact, ìṣọwọ́ bí àwọn ẹrú òkété bọ́ ṣe ń pariwo. In fact, wọ́n ní ẹ̀gbọ́n bàbá ìbejì gan sọ wípé lẹ́gbàá, wọ́n ń pariwo lẹ́gbàá because wọ́n rí wípé lẹ́gbàá ò sinmi lórí ọ̀rọ̀ wọn. Ló ṣe ń sọ wípé lẹ́gbàá òun fi ọ̀rọ̀ ìyá ìbejì, òun fi ọ̀rọ̀ ẹ̀mí ẹlẹ́mìí gbowó. Ẹ béèrè owó ẹ̀mí ìyá ìbejì wo ni mo gbà ń bí? Ìwọ tó jẹ́ ẹ̀gbọ́n bàbá ìbejì, ìwọ ni ilẹ̀ alájọbí máa mú ẹ, torí àbúrò ẹ wà nínú cell, ìwọ tún sì ń gbowó, o tún sì ń ṣe nǹkan tí ò yẹ kó o ṣe. Àdàbí tó bá yẹ pé wọn kì í fowó fund ẹ kó o tó jáde yẹn. Àbúrò, ìyàwó àbúrò ẹ kú, o mọ ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbẹ, bẹ́ẹ̀ ṣe fẹ́ sèfù, bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ pé kí ìdílé yín dáa. Nǹkan tó ó kàn ẹ́ náà ni wípé bẹ́ẹ̀ ṣe búwọ̀ ṣe ń rówó gbà. Àbúrò ẹ ó ń jìyà, ó lọ wò l'Àbújá, àbúrò ẹ ó ń jìyà. In fact, tọ́ ọmọ ìyá àbèjì yẹn bá dàgbà, tó jẹ́ pé ọmọ àbúrò títí ẹ tó bá dàgbà, tó bá bá irú shows táwa ṣe yìí tá a jà fún ìyá wọn, in fact, wọ́n máa bẹ́ orí ọ̀tá tiẹ̀, wọ́n máa bẹ́ ẹ fún oògùn ni. Tọ́ ọmọ yẹn bá dàgbà, tó rí wípé, ah, in fact, bọ́wọn ẹni yìí bọ́tẹ̀ ṣe jà tó, ah, láì mọ wọn, àwọn tó wá jẹ́ pé ìdílé bàbá wọn, ẹni tí ó ṣe tí ìyá wọn tó kú sí under charity kìíní ẹ̀, ibẹ̀ ni àwọn ẹbí bàbá wọn tún wá lọ wà, tó tún wá against àwọn tó fẹ́ gba justice fún ìyá wọn lẹ́yìn wá ọ̀la, wàá mọ̀. Ó lè ẹ rí gbogbo àwọn nǹkan kan tí máa tútú fún yín. Ẹ mọ̀ kí mo sọ fún yín, mo ní ó dìgbà tí n bá rí i pé mo tú jáde nínú ìwò, ó dìgbà tí n bá rí i pé mo tú jáde nínú ìwò. Ìdí tẹ́ ẹ ṣe rí tó tún ṣe gbé Taofiki padà wá, tóun náà tún fẹ́ máa dọ́gbọ́n ṣe show, ni wípé ó ti lulẹ̀ níbi tó tún gbọ́rọ̀ lọ, ó ti lulẹ̀. So kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe because ó silent movement tí ẹ fi rí show ẹ yẹn, torí nǹkan tó ń ṣe ní under ni. Ó silent movement tẹ́ ẹ fi rí yẹn torí nǹkan tó ń ṣe ní under ni. So ẹ má jẹ́ kí n pa ọ̀rọ̀ yẹn pọ̀. Mo wá fi eléyìí bá àwọn tá a jọ wà ní ìlú yìí, mo wá fi bá wọn sọ̀rọ̀ ni. Now, ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣiṣẹ́ ní ilé àràbù náà, ẹ̀yin ọmọbìnrin tó ń lọ fi ṣiṣẹ́ ní ilé àràbù, tẹ́ ń ṣe Arab àràbù, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Arabu tó bá gbéṣẹ́, tó bá ń tẹ́ bá ń bá wọn nulẹ̀, tẹ́ ń bá wọn, wọ́n lè fi owó dẹ̀yìn, á dẹ̀ fi kámẹ́rà síbẹ̀, torí àwọn ọmọ míì tó ṣẹ̀ṣẹ̀ dé, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ṣeé ṣe kọ́ ẹ pé wọ́n máa tí ì fura fóònù fún wọn, but tó bá ní èèyàn tó sì lè tó yẹ kí bí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan wọ́n ríran bá sọ̀rọ̀, wọ́n á sọ fún wọn.
Wọ́n lè fi owó dẹ yín sílẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ ti ṣe kíni, tẹ́ ẹ ti lùgbà ẹ̀, wàhálà ni. A mọ nǹkan tẹ́ lè tójú yín lè máa rí nílùú ilé wọn, because Arabu ẹ̀ ọ́ burú. Tẹ́ ẹ bá dẹ̀ pàdé yìí tó dá nínú wọn, ó lè fojú ẹ̀tọ́ rẹ̀. So tẹ́ ẹ bá nídìí nǹkan, tẹ́ ẹ bá yẹ pé wọn tẹ́ ẹ ń bá ṣiṣẹ́ ọ wà friendly, ẹ sọ fún wọn, ẹ nídìí báyìí, ẹ nídìí báyìí. Tó bá yọ fún wọn wá, tí ó bá sí, ọ lè bú yín, kò sí ìyẹn ò mean wípé wọn ò tún lè ṣe dáadáa fún yín ju wípé kẹ́ ẹ wá lọ mú nǹkan Arabu, kẹ́ ẹ lọ jí nǹkan wọn lọ. Ẹ má dán wò, ẹ má dán wò. So ẹ jẹ́ kí a lọ ká padà wá. Good morning, Ọlá Ọlànàbí, mo kí yín. Ẹ náà sọ.